Hello, mo kíwa kíwa, mo kíwa kíwa o. Gbogbo ibikíbi tí ẹ bá wà tẹ́ tí ń gbọ́ mi àbí tẹ́ tí ń wò mí, orúkọ tèmi ò yí padà, Yèyé Dára kó owó ìkókókó ó ní mò ń jẹ́ akúsìmí ní o. Ẹ̀yin èèyàn mi, ó máa ń ṣẹlẹ̀. Kí ló tún ṣẹlẹ̀ láàárín àwọn olórin ńlá méjì ní ilẹ̀ Yorùbá, àwọn olórin nílé agodo, olórin Fújì? Ibẹ̀ ló ti ń ṣẹlẹ̀ o, láàárín bàbá brọ́dà wa Pasuma Wonder àti Òṣùpá Saridon Papa Saridon P. Àwọn méjèèjì ló jẹ́ ohun àmúyangàn nílẹ̀ Yorùbá. Ẹ ti ń pa wá lẹ́rìn-ín, ẹ à ń fi yín yangàn, àwọn èèyàn rí yín bá, àìní rí yín bá kò ní dé bá yín. Ikú ò ní pa ẹ̀yin méjèèjì o lórúkọ Jésù. Ògo ẹ̀yin méjèèjì ò sì ní wọmi. Òkè òkè báyìí lọ́wọ́ yóò mọ̀ lọ. Kí ló dé tí àwọn èèyàn tún fẹ́ dá ìjà mìíràn sílẹ̀ láàárín àwọn brothers wa méjèèjì? Torí pé a rí wípé lẹ́nu bí ọjọ́ 3, a rí wípé ariwo ìjà láàárín àwọn méjèèjì ó wálẹ̀, oníkálukú sì ń ṣe tiẹ̀, tí Ọlọ́run sì ń ṣe àmì sí. Ṣùgbọ́n a ò lè fẹ́rù ẹ̀kú. Kí ló wá tún fẹ́ fa ìjà eléyìí? Ṣé ká sọ wípé àwọn fans sí fans ni àbí báwo ni? Ọ̀rọ̀ Parí Olódó, ìkan lára àwọn Yorùwood actor wa, òun ló fẹ́ dẹ́jẹ́ sílẹ̀ láàárín àwọn méjèèjì o, láàárín Òṣùpá Saheed àti Pasuma Wonder. Gẹ́gẹ́ bí information yẹn ṣe wá, wọ́n ní sorry, Parí Olódó, actor Parí Olódó, lẹ́nu ọjọ́ 3 yìí, gbogbo wa la rí wípé ó rí oore àti àánú gbà lọ́wọ́ gbogbo ọmọ ilẹ̀ Yorùbá káàkiri orílẹ̀-èdè àgbáláyé láti pàṣẹ bàbá wa Àgbàlá Gabriel. Kọ́lọ́n kó máa bá wa lọ́rẹ̀ mi yín, bàbá Àgbàlá Gabriel, mọ́ anointing sir. Ẹ ní ṣiṣẹ́ ṣe o, ẹ ní ṣoore ṣe. Rọra ṣe, rọra ṣe o, ẹni bá wù tó bá fẹ́ ṣoore, rọra ṣe, rọra ṣe o, ẹni bá wù tó bá fẹ́ ṣoore, tó bá fẹ́ ṣoore, rọra ṣe. Àdúrà kan tí mo fẹ́ gbà fún ìwà tèmi ni wípé gbogbo ẹnikẹ́ni, ènìyàn kénìyàn tá a bá máa ṣe lóore láyé, tó máa gba oore tí Ọlọ́run fi oore ẹ̀ gbà ti ọ̀dọ̀ títí ìwọ àti èmi sí ọ̀dọ̀ tiwọn, tó ṣe oore yẹn tí inú wọn dùn, tó jójójó, tó rẹ́rìn-ín, tó ṣàdúrà, tó ṣe gbogbo ẹ̀, tí atẹ́gùn wá fẹ́ sí, tí wọ́n ní kí ló ṣe, àbíkẹ́ tí wọ́n ní àfi kí wọ́n pa ẹ́, àbíkẹ́ kí wọ́n ní àfi tó gbọ́ ẹ bá sọnù, àfi tó bá gbọmọ lókù, irú ìṣẹ̀dá bẹ́ẹ̀, gbogbo kómídè kómi ọjọ́kọ́jọ́ tó bá fẹ́ wá gba oore lọ́wọ́ ìwọ àtẹ̀mí, ọ̀run á darí wọn bá gbà bò míì. Kì í ṣe gbogbo oore ló máa ń lànìyàn, ló máa ń mú ọpẹ́ dání. Tí oore bá dẹ̀ tiẹ̀ ti pọ̀ jù nígbà mìíràn, ó máa ń bọ́ sí nǹkan míì. Ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan tí mò ń sọ yìí, ó ń ṣẹlẹ̀ sí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wa back home ní Nàìjíríà, ní ìlú Nàìjíríà lénìí. Tí ẹ bá rí ọ̀pọ̀lọpọ̀ tí ìyà ń jẹ tí wọn ò rí olóore àti aláàánú, iṣẹ́ ọwọ́ wọn ni. Bẹ́ẹ̀ ni wọ́n rò wípé àṣegbé ni wọ́n máa ń ṣe. Wọn ò mọ̀ wípé ìwọ, Bíbélì gan sọ wípé ẹnikẹ́ni tó o bá ṣe lóore tó fi ibi sán, ó ti tilẹ̀kùn oore àti àánú mọ́ra ẹ̀ ni. Láì fọ̀pá pọ̀lọ̀pọ̀lọpọ̀pọ̀lọ, ẹ jẹ́ kí n gbé yín débẹ̀. Kí ló ṣẹlẹ̀ láàárín Parí Olódó, Àgbàlá Gabriel, Pasuma Wonder àti Òṣùpá? Ó yá, ẹ jẹ́ àjọgbọ́.
Ọlọ́run fún oore ńlá tí Ọlọ́run kú tó ṣe fún wọn láti ara Pásítọ̀ Àgbàlá Gabriel.
Ẹ ká máa kárí irú wọn tá a bá.
Gabriel pé Parí Olódó. Mo kọ́kọ́ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún oore ńlá tí Ọlọ́run kú tó ṣe fún wọn láti ara Pásítọ̀ Àgbàlá Gabriel, pé Ọlọ́run ọba á túbọ̀ máa mi kún wọn lọ́wọ́ sí i.
Ìkan lára àwọn ẹ̀kọ́ṣẹ́, ọmọ ẹ̀kọ́ṣẹ́ tó kọ́ṣẹ́ láti ọ̀dọ̀ látara Parí Olódó, òun ni wọ́n sọ̀rọ̀ yìí. Nǹkan tí àlàyé tó ń ṣe mẹ́ẹ̀ ni pé òun kọ́kọ́ dúpẹ́ lọ́wọ́ Àgbàlá Gabriel fún ìrànlọ́wọ́ oore owó àti mọ́tò tí wọ́n ṣe fún Parí Olódó.
But àwọn èèyàn ń sọ tí mò ń wò lórí social media tó ń sọ nípa Saheed Òṣùpá àti Paso.
Lóòótọ́, ká tún dúpẹ́ lọ́wọ́ King Dr. Saheed Òṣùpá Olúfimọ́, torí ẹni tó bá ṣe ká sọ pé ó ṣe é, a dúpẹ́ lọ́wọ́ wọn gan gidi. Wọn ṣẹ̀ṣẹ̀ máa ṣoore, wọ́n ṣe ń ṣe náà nìyẹn. Ṣùgbọ́n ohun tí ò bá yéèyàn, ká jẹ́ kó yéèyàn. Àwọn èèyàn sọ pé ó yẹ kí Pàṣọ lè ṣe nǹkan fún Parí Olódó.
Ìdí tí àwọn èèyàn ṣe sọ wípé oore tí Pasuma tí Òṣùpá ṣe fún Parí Olódò yìí, ọ̀pọ̀lọpọ̀ tí wọ́n mọ Parí Olódó pẹ̀lú Pasuma ni wọ́n gbé parí wípé ah ah, oore tí Òṣùpá ṣe fún Parí Olódò yìí, Pasuma ló yẹ kó ṣe é. Ìdí ni wípé wọ́n rí wípé èèyàn Pasuma ní Parí Olódó, wọ́n close dáadáa, èèyàn wọn ni wọ́n. Kí ló dé tí Pasuma tí kò ṣe kíni, tí ò ṣe oore fún Parí Olódó? Láti ọ̀dọ̀ tèmi dára, mi ò tí mi ní closeness mọ́ àwọn méjèèjì débi pé màá mọ ìwà wọn àbí anything like that, but mo ti rí wọn àti mo ti ní oore ọ̀fẹ́ láti àti ní contact rí dáadáa, ṣùgbọ́n not like pé ìwà ẹ̀rí pé kinní kan. Ṣùgbọ́n yàtọ̀ fún ìyẹn, information tí èmi máa ń gbọ́ káàkiri káàkiri nípa àwọn méjèèjì ni wípé wọ́n máa ń ṣe àánú gan. Pasuma máa ń ṣe àánú gan, Òṣùpá máa ń ṣe àánú gan. Wọ́n jẹ́ kó yé wa wípé kò sí ní bó bá bá ẹkún lọ sọ́dọ̀ àwọn méjèèjì, wàá bẹ̀rẹ̀ pàdé. Ẹ jẹ́ kí wá sàn kọ́kọ́ fún wa wípé eléyìí lọ, ó lọ sí ọ̀dọ̀ ẹnikẹ́ni láàrin àwọn méjèèjì, ó rí àánú gbà. Kò mí wípé gbogbo ijókíjó àbí ẹnikẹ́ni tó bá ti lọ ní àsìkò kásìkò náà ni wọ́n mọ̀ rí àánú, torí pé wọn kì í ṣe báǹkì. Wọ́n ti ẹ̀ jẹ́ báǹkì gan pàápàá, ṣé àbí kò ṣẹlẹ̀ ńlá sí ẹ̀mọ́ LDC ẹ̀yìn tó jẹ́ wípé ẹ fẹ́ gba owó yín, owó ara yín tẹ save sínú àkáǹtì ní báǹkì tí wọ́n yọ tó ń yọ kinní lé lórí o? Òṣó orí gbà, ó rí gbà, kí ló fẹ́ parẹ́ ẹkú sí? O ò lè parẹ́ ẹ̀, àbí kò yé wa? So tí a bá rí oore gbà lọ́wọ́ èèyàn kan tó tọrọ oore lẹ́ni, tó tọrọ lánàá, tó tọrọ oúnjẹ ta, tó tọrọ tọrọ tọrọ, ijó kan àbẹ́ ẹ̀kan tó bá tọrọ tí ò bá rí mú sílẹ̀ ní ìrẹ́pọ̀ yẹ kó di ọ̀tá. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wa bákò, ẹ máa ń ní attitude yẹn. Ìjọ kan tẹ bá ti wá tọrọ tí wọn bá ti fún yín, ẹ kì í rántí oore tó ti ṣe sẹ́yìn. Ìgbà yẹn lẹ máa máa sọ, "Èmi ni mo gbé jáde, èmi ni mo ń pariwo ẹ̀, èmi mo jẹ́ kàn mọ́ mi ní jẹ́ kàn mọ́ mọ́." Kí ló dé tó fi ẹnẹ́jì yẹn kó jẹ́ kàn mọ́ ìwọ náà? Ẹlòmíràn á ní àfi tó ń bá ba tọ̀tá ẹ̀ jẹ́. Gbogbo àwọn tó o bá ti wá mọ̀mọ́ ẹni yẹn, wàá máa ní mo ní láti lọ kọ́tà ó ti ti ṣe fẹ́mi náà bó ṣe ṣe fún ẹ. Ẹ béèrè lọ́wọ́ wọn. Èèyàn tó bá ní ọpọlọ, tó bá sọ wípé lágbájá ó ṣe báyìí sí ẹ, eléyìí ó ṣe báyìí sí ẹ, ẹni yìí bó ṣe ṣe sí ẹ ní èdè tó yẹ kó kọ́kọ́ béèrè ni wípé kí lẹjọ fàdébẹ̀ tó fi ṣe irú ọ̀rọ̀, tó fi ṣe irú ìwà yẹn sí, tó fi irú ìwà yẹn, kí ni nǹkan tí ìwọ náà sọ tó fi yọ irú ọ̀rọ̀ báyìí láti sọ sí ẹ? Kò ṣáà jẹ́ ní wípé kò ní sí nǹkan kan, ọ̀rọ̀ positive ló máa sọ tó máa gbé pa ẹ lórí. No, ṣùgbọ́n àwọn èèyàn ò ní sọ ohun tí wọ́n sọ, ìwà tí wọ́n wù tó mú nǹkan yẹn jáde. Èyí tí ẹni yẹn sọ torí pé wọ́n fún rò pé wọ́n fẹ́ fi bà tiẹ̀ jẹ́, òun ni wọ́n mọ̀ gbé káàkiri. Ẹ̀yin lè gbé kiri, tí Ọlọ́run ò bá gbà ń kọ́. Ẹ jẹ́ a máa gbọ́ lọ.
Lọ́wọ́ bóyá ṣe kọ́ tiẹ̀ kó lè yí àwa gan fúnra rẹ̀. Mo lè pe Parí Olódó báyìí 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 kí everybody lè mọ̀ nǹkan tí ó ń lọ láàrin Pàṣọ àti Parí Olódó. Èmi fúnra mi ni Pàṣọ máa ń rán wá tí máa ń fún ọ̀gá mi lówó, tí máa ń fún Parí Olódó lówó. Most ìgbà tí ọ̀gá ní accident ńgbà yẹn, èmi ni. Ìgbà tó wà lé, èmi ni. Kó lè yé wa, mo fẹ́ pe Parí Olódó.
Ohun tí brother yìí ṣe lálàyé ń bì ní wípé Pasuma ti ṣoore gan fún Parí Olódó o, wípé ní àsìkò ìgbà kan Parí Olódó ní accident tó lẹ́tìkẹ́ gan ni, wípé Pasuma yìí òun ní Parí Olódó rán òun lọ bá, tí ó sì náwó oore, òun sì mú oríṣiríṣi ìgbésẹ̀ tó gbé láti fi support Parí Olódó. Àbí kò yé wa? Gẹ́gẹ́ bí àlàyé yẹn ṣe ń lọ, kì í ṣe wípé Pasuma da Parí Olódó èèyàn ẹ̀nà kò dánù. Ṣẹ́yìn mọ ẹ mọ situation tí Pasuma náà wà? Ṣé ẹ mọ situation tó surround ẹ̀ ni? Ṣé ẹ mọ iye bùkátà tó wà lọ́rùn ẹ̀? Ṣé ẹ mọ bí situation kan ṣe rí? Ẹ ò mọ̀ náà.
The fact pé ẹ rí wọn òkè olórin àbí celebrity àbí kinní kan kò míì pé everything ní láti bí wà yàfùnyàfùn yàfùnyàfùn. Ó lè yàfùnyàfùn lánàá, kó fá sáfẹ́rẹ́fẹ́ díẹ̀ lénìí, kó tún dọ̀la kó tún yàfùnyàfùn. Ẹjẹ́ àjọgbọ́ ẹni yìí wá pé Parí Olódó láti fi ìdí ẹ̀ múlẹ̀ wípé ǹjẹ́ nǹkan tí awuyewuye tó ń lọ káàkiri lórí social media pé gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe close mọ́ Pasuma, ǹjẹ́ ó yẹ kí Pasuma kó dà yín nù ní àsìkò tẹ ní ìdí ẹ̀ bí tó ṣe jẹ́ pé Pasuma ló wá ṣe oore fún? Ẹjẹ́ àjọgbọ́.
Ẹ káàsán sà.
Parí Olódó, Parí Olódó ni wọ́n ń pè tí ẹ̀ ń gbọ́ ohùn wọn lọ́wọ́ yìí.
Èmi ni kòyókòyò ni sà. Sà. Mo wá pa bàbá. Yes sà. Àmín sà, àmín, àmín. Ẹ máa wá, máa wá bàbá, mo fẹ́ kó àwọn ọmọ mi gan wá ní ká lè ya, mo fẹ́ bá yẹn ká ya àwọn skit kọ̀ọ̀kan kọ̀ọ̀kan. So bó ṣe ń gbọ́ ọmọ yín náà, wọ́n ti ń gbọ́ yín náà, ayé òde nígbàgbé yín. Mo dúpẹ́ lórí oore ńlá tọ́lọ́run ṣe fún yín o, mo dúpẹ́. Ẹ nǹkan kan tí mo rí lórí social media ló jẹ́ kí n pè yín. Mo wà pẹ̀lú àwọn ẹnìkan ni, mo wà pẹ̀lú àwọn ẹnìkan. Bẹ́ẹ̀ ni sà. Ẹ wọ́n ní àpàṣọ ò dá sọ̀rọ̀ yín, ẹ Saheed Òṣùpá tẹ́ ẹ tẹ̀lé òun ló dá sọ̀rọ̀ yín, òun ló jẹ́ kí n mo wá wà pẹ̀lú àwọn èèyàn kan wá dí ọ̀rọ̀ yẹn, òun ló jẹ́ kí n pè yín kí n sọ fún wọn pé Pàṣọ náà ti try o. Sà. Mo ń gbọ́ yín.
Àwọn èèyàn bí ó tọ́ máa fi dé kí wọn ọlọ́jà máa ṣàánú wa. Ṣé wọn mọ̀ gbà tí pàtó ti ṣe fún mi tí ò láòdù? Ṣé wọn mọ̀ gbà tí pàtó ti ń ṣoore fún mi nígbà tí mo l'accident? Ṣé bí wọ́n ní pàtó ń lọ́wọ́ bá mi lọ sí ìjọ àdúgbò ọgbọ́n?
Bẹ́ẹ̀ ni sà.
Lẹ́yìn ìgbà tí mo l'accident náà, tí máa pe ìjọ tí mo pe pàtó, nígbà kan tí àwọn mi travel, tí mo ní tí mo pe tó ṣàwọn ní sọ pé kó wá bá mi. Ṣé wọn náà kọ́ lọ́wọ́?
Mo rò wípé ẹ̀ ń gbọ́ ọ̀rọ̀ yìí, àlàyé ọ̀rọ̀ yìí lẹ́nu oníkàn tí a ti ń gbọ́ kàn ìyẹn Parí Olódó fúnra lára wọn. Àwọn ni wọ́n ń sọ̀rọ̀ nísìnyí wípé àwọn èèyàn tó ń sọ wípé ṣèbéyàn Pasuma lòun tí Pasuma àbádọ́ndùn, àà kí wọ́n má sọ bẹ́ẹ̀ mọ́ o. Èèyàn òun ní Pasuma dọ̀ládọ̀lá, olóore òun sì ní Pasuma. Kò sígbà tó ń pè tí ò jẹ́ òun. Ìgbà tí òun ní accident yẹn, Parí Olódó ló fúnra wọn ṣàlàyé wípé Pasuma ó ṣàníye tó fi ránṣẹ́. Kódà ìgbà tí ìyàwó òun fẹ́ travel tóun tún pè é, ó ní kóun sọ fún ìyàwó òun pé kó wá bá òun, kó wá rí òun. Kódà ó tẹ̀síwájú wípé ẹni tó ń bá sọ̀rọ̀ yìí pé ǹjẹ́ ó mọyé ìgbà tó ti lọ tí Pasuma, tí mo rán ẹ lọ sọ́dọ̀ Pasuma, tí Pasuma ń ṣe oore, tó ń fi oore, tó náwó oore ránṣẹ́. Ẹ jẹ́ àjọ máa gbọ́ lọ.
Èmi ni sà.
Thank God. Ẹ ó máa gbogbo náà sọ ẹ̀jẹ̀ kó máa sọ Òṣùpá Saheed. Èèyàn mi náà ni ó gbìyànjú, ó ṣe fún mi lẹ́ka, mo lè appreciate ẹ̀ ṣọ́ọ̀tà, ṣùgbọ́n kọ́ máa máa wá sí irọ́, kọ́ máa wá irọ́. Mo ní pàṣẹ ṣe fún mi, pàṣẹ ò lè kí n pa.
Parí Olódó jẹ́ kó yé wa ń bí wípé èèyàn òun náà ni Saheed Òṣùpá. Bí Pasuma ṣe jẹ́ èèyàn òun náà ni Saheed Òṣùpá ṣe jẹ́ èèyàn òun. Saheed Òṣùpá ràn òun lọ́wọ́, èèyàn òun náà ni, òun sì dúpẹ́ oore. Ẹ jẹ́ ká tún máa gbọ́ lọ.
Ó tó bá ti kọ́ fún mi tí máa sọ àlàyé àbá yẹn pàṣẹ máa ẹ máa lọ ẹ máa lọ fẹ́. Ìjọ kan wá pé ìkòròdú ọ̀gá mi, mo kàn lọ bá ní àlàyé pé ó sọ̀rọ̀ lọ́wọ́ mi. Tó wọlé fẹ́ kó sèjì, ó lè kọ́ tó ní ẹ̀kọ́ àkàtọ̀ àìwá níwájú ìlànà tọ́lọ́wọ́ pa. Mo tó ṣe fún mi ni mò ń gbà lábẹ́ kọ́ lọ́wọ́ bá láti kọ́ bá jẹ́ kẹ́kẹ́ ètùtù. Mo ní fún lẹ́sẹ̀kẹsẹ̀ tí mo kọ́ sí ní ẹ̀fún.
Àmín.
Mo lọ bá jókòó ìmọ̀ sí lọ́jọ́ lájọ wà lágbo ẹ̀jẹ̀. Kò tí ì tó ìṣẹ́jú 10 tí mo jókòó ń gbọ́dọ̀ ìpínlẹ̀ Kwara. Orí fóònù mi pàṣẹ ọlọ́run bá ń gbọ́. Mo lè bá 150,000. Kò sẹ́ni tí mi sọ àbúrò mi kàkà kí tó ń gbọ́ ni àjọ wà lẹ́gbẹ̀ẹ́ gbogbo ní kàkà tó ń gbọ́. Àníyàn wá fi sílẹ̀ láyé fóònù fún mi bó ṣe máa ṣe. So kí gbogbo ẹ bá mi sọ fáwọn yẹn, wọ́n máa tẹ̀lé ọ̀rọ̀ social media pé ìfẹ́ kan máa fi dá wàhálà lẹ̀.
Ẹ kú dédé àsìkò, gbogbo ojú tó láǹfààní àti máa
Ṣé ti gbọ́ báyìí? Ohun tí Parí Olódó ń ṣe lálàyé ni wípé ṣé ọjọ́ tí òun pe Òṣùpá wípé òun nídìí owó, kò sí kankan lọ́wọ́ òun, tí ó dẹ̀ tó ń play, tó ní wípé òkè ó yá, ẹ dúró báyìí, nǹkan kan Láàrin kádìjú kalà, owó gọbọi, mi ní fẹ́ dárúkọ, mo rò wípé fi tí ara yín gbọ́. Òun ní láàrin kádìjú kalà, òun lóore lówó yẹn. Ó ló ní agbára. Àwọn méjèèjì ni wọ́n ń ran òun lọ́wọ́. Àgbàlá Gabriel náà, wọ́n sì ràn òun náà lọ́wọ́. Tó ẹ̀yin èèyàn mi, ìrànlọ́wọ́ ò pín síbì kan. Gbogbo wa la ti rí situation tó wà nílẹ̀ pé Nigeria government, àìṣe nǹkan kan, wọ́n ti da citizen wọn nù. Wọn ò rí tí wọ́n rò, wọn ò sí nínú. Ṣé ẹ̀yin Nigerians tẹ wá sí, ṣé ẹ̀yin masses, ẹ̀yin citizen, ṣé ẹ rò wípé ẹ wà nínú bọ́jẹ̀tì tó wà ní bọ́jẹ̀tì Nàìjíríà? Ẹ wà relevant. So àwa ara wa individual ni oníkálukú ń help ara wọn. Individually la fi ń help ara wa. Tí bá ṣoore fún ẹ, ìwọ náà tó bá tún ní oore tí ìwọ náà lè ṣe, ṣe fẹ́lẹ̀. Ìwọ náà tó bá lóore tó lè ṣe, ṣe fẹ́lẹ̀. Má dúró dìgbà tó o bá ní gbogbo ayé àti ọ̀run tán. Ó dìgbà tí mo bá ní eléyìí, tí mo bá ní eléyìí, kí tó lè náwó oore mi náà wá. Rárá. Ìwọ̀nba nǹkan tó bá ní, tó bá fẹ́ ṣoore, ìwọ̀nba tó bá ṣe jẹ́ kéékèèké tó bá pín, ìwọ náà mú kékeré, ìwọ náà mú kékeré, ìwọ náà mú kékeré. Kò sí nǹkan tó bàjẹ́ bẹ́ẹ̀. Ó kò jẹ́ wípé ní ẹnu ọjọ́ mẹ́ta yìí, ọ̀pọ̀lọpọ̀ tó wà ní Nàìjíríà bẹ́ẹ̀ ni ò ní rí oore ìgbà mọ́, most especially lọ́yìn diaspora, because ọ̀pọ̀lọpọ̀ wọn, tí ara bá ti ń ni wọ́n, tí ẹ bá ṣoore fún wọn, wọ́n máa, in fact, ẹ̀yin gan á rò pé ènìyàn ti tán. Ṣùgbọ́n ìṣẹ́jú kan tí wọn ò bá tó bá ti ṣoore ẹ̀kíní, ẹ̀kejì, ẹ̀kẹta, ẹ̀kẹrin, ẹ̀karùn-ún, ẹ̀kẹfà, tó ti ń lọ sí ẹ̀keje, tó gbélé wá, tó bá solve problem yẹn, tó gbé tọ̀hún wá, tó fàyàrọ, tó nílé ilé, tó ní yìí, ó máa máa rí pé dandan ní láti ṣe ni. Ó ti sọ di ọ̀ràn mọ́ ẹ lọ́wọ́ nìyẹn. Ó ti believe, ó ti ní ìgbàgbọ́ wípé gbogbo problem tó bá ti ní láyé, tóun bá ti pè ẹ́ o, o ní láti solve ẹ̀. Ẹ dẹ̀ lè má ríra yín rí, kẹ́ẹ̀kan somehow kẹ́ ẹ connect, kọ́run connect yín mọ́ra. Báwo ni èèyàn tó ò mẹyẹ tó ṣú, tẹ́ ẹ̀ mọ́ra yín rí, tẹ́ ẹ̀ mẹ́bí, tẹ́ ẹ̀ mara, tẹ́ ẹ̀ kàn déédéé pàdé, tó dẹ̀ ní problem kan, tó dẹ̀ ní pé kó bá support, kó náwó rẹ̀ sí, tó wá sọ di kàrámọ̀ mọ́ ẹ lọ́rùn pé dandan ní láti máa ṣoore? Ìjọ tó bá ti wá rí owó rẹ̀ náà, tó wá ti dẹni burúkú, tó jẹ́ wípé bíi kí wọ́n fi ahọ́n ba tiẹ̀ jẹ́. Àbí kò yé wa? Àjùmọ̀bí ò kan tàánú. Ẹni tí orí bá rán sí ni báyìí ní ṣe ni lóore. Bó o bá rí ẹni tó bá ṣe é lóore ní àsìkò tá a wà, kì í ṣe Nàìjíríà nìkan tough, all over the world ni. Ṣùgbọ́n àwọn ìjọba ti diaspora, àwọn ti ní plan sílẹ̀, wọ́n sì ní feelings fún àwọn masses wọn. So gbogbo ọ̀nà tó bá lè gbà láti mú ayé rọrùn fún àwọn èèyàn wọn, citizens wọn, òun ni wọ́n máa ń gbà. Ibi tí ìyàtọ̀ ti wà pẹ̀lú ti Nàìjíríà nìyẹn. Kì í ṣe wípé kò sí owó ní Nàìjíríà bí Nàìjíríà government ò máa ní àwọn nǹkan mineral resources tí wọ́n ń sọ di owó, ṣùgbọ́n gbogbo owó tó ń wọlé, àpapín ni. Gbogbo tó ń ṣẹlẹ̀ na dẹ̀mdẹ̀m. Kò sí ìjọba kankan tó rí ti ẹ̀yìn masses rò. Àbí kò yé wa? Àwa ara wa la wá ń ṣe fúnra wa nísìn, là ń ṣe oore yẹn. Ìwọ tó o bá mọ̀ wípé o fẹ́ jẹ́ èèyàn láyé, o fẹ́ máa rí oore gbà, bí oore bá ṣe wò ó kéré ó mọ, má máa fi ibi san oore, má fi ibi san oore. Torí èèyàn tó ò ṣiṣẹ́ owó sí lọ́wọ́, tó ò bá gbé ẹrù níbì kankan, níbi tó ti ń dá ṣiṣẹ́ wàhálà, iṣẹ́ ọmọ àdáṣe, owó ọmọ àjọ náà ni. Téèyàn bá wò wípé iṣẹ́ tó nìkan dá ṣe, wàhálà wàhálà ẹ̀ ti pọ̀ jù, tó owó yẹn bá dé, tó bá sọ pé òun ò ṣetán láti ṣe owó yẹn, àbí láti fi ṣoore, àbí láti help èèyàn, ó tó bẹ́ẹ̀, ó jù bẹ́ẹ̀ lọ, because oníkálukú wa la mọ̀kọ́ stress tá à ń go through ká tó lè rí $1, £1, €1 àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ṣùgbọ́n nínú stress tí oníkálukú bá wá ń ṣe yẹn, tó bá yìí tí ò mind wípé láì mọ̀ ẹ́ rí, wọ́n dáná ò máa mú lára òógùn mi yẹn, ẹ jẹ́ kí n fi support ẹ torí o ní ìdí ẹ̀ ní àsìkò yẹn. Tó o bá fi oore san oore, kò sí nǹkan tó bá dì bẹ́ẹ̀. Ṣùgbọ́n tó o bá ní irú oore ọ̀fẹ́ bẹ́ẹ̀ láti fi san irú oore tó ṣe fún ẹ láti san padà, bó jẹ́ àdúrà ló ní tó o bá ṣe fẹ́ni náà, loyalty wà bẹ́ẹ̀, support wà bẹ́ẹ̀, every other means ló wà láyé tí o lè fi support ẹni yẹn, tẹ́ni yẹn á mọ̀ wípé lótìtọ́ àti lódodo o mọ oore. Ẹ má jẹ́ kó jẹ́ wípé ká máa rí tó bá sọ pé ó lọ́pẹ́ ní lẹ́ni, ó ṣoore, ó pè lánàá, ó ṣoore, ó pè lọ́nà, ó ṣoore. Ijó tó bá ti pè tí tó bá ti sọ pé à ó dẹ̀ ga díẹ̀ báyìí o, kí ló dé ká ta ọ̀pọ̀lọpọ̀ a máa sọ dibi. Àbíkẹ́ bóyá oore tí ẹni yẹn ṣe fún ẹ tẹ́lẹ̀ nígbà yẹn, tẹ́nu ẹ ò tí ì fẹ́, tí ìyà yẹn mú ẹ lómi dáadáa, Ó ń ṣoore yẹn, ó jọ ẹ́ lójú, inú ẹ̀ dùn. Bóyá ẹni yẹn wá tún wá wò pé ẹni yìí ó dẹ̀ nídìí ẹ̀kú gan dáadáa o, ìrànlọ́wọ́ yẹn, bóyá tí mo bá tún tẹ̀síwájú láti connect ẹ̀ mọ́ ẹni báyìí, ẹni báyìí, á tún rí oore sí. Tó bá wá connect ẹ̀ mọ́ àwọn èèyàn, tó wá rí, ó wá rí oore gbà lọ́dọ̀ àwọn ẹni tó connect ẹ̀ mọ́ tó ju ti oore tí ẹni yẹn ń ṣe fún ẹ tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ ló máa ń gbé parí. Ẹni tó connect ẹ, tó ṣe connection yẹn, tó fi rí oore ńlá gbà níbi tó connect ẹ mọ́, ó mọ̀ pé ó máa rí oore ńlá gbà ń bẹ̀, but the fact pé ó mọ̀ pé ó máa rí oore ńlá gbà ń bẹ̀ kò sì fi dùn ẹ́, ó sì yọ̀ǹda láti pé kó rí oore yẹn gbà. Ó wá fẹ́ wá padà wá láti wá bá olóore tó connect ẹ, ó wá rí bí ọ̀tá, òun wá gbogbo ọ̀nà láti fi kọjú ìjà, láti lẹ orí ẹ̀ mọ́ àwọn ẹni tó connect ẹ̀ mọ́, torí kó lè ya àárín yẹn. Oore tó connect, àwọn tó connect ẹ mọ́, kì í ṣèwọ nìkan ló tún wà nínú oore yẹn tó ń ju oore yẹn o. Family ẹ̀ ń jẹ́ bẹ́ẹ̀, ọ̀rẹ́ ẹ̀ gan ń jẹ́ bẹ́ẹ̀, ẹbí ẹ̀ ń jẹ́ bẹ́ẹ̀. Ó wá rí ẹnu ẹ ti wá fẹ̀, ó wá wò ó, ọkàn ẹ ti balẹ̀, gbogbo nǹkan tó rò ipò lè ní láyé láti pàṣẹ connection yẹn ó wá ní. Ó wá wò ó pé kí ló lè ṣe o, ẹni tó connect mi yẹn, o ní láti gbógun tì í. Oore wo gan ló tiẹ̀ ń ṣe gangan gan? Kí ló ṣe fún mi gan téèyàn kan ò ṣe rí? Ṣé 20,000 tó fún mi ni? Ṣé 10,000 tó fún mi lóore ni? Ṣé 5,000 tó fún mi lóore ni? Nítorí pé ibi tó connect ẹ mọ́, bóyá wọ́n ti fún ẹ ní 500,000, bóyá o ti rí 200,000 àbí 1 million àbí jù bẹ́ẹ̀ lọ, o ti ń rí gbà. Ó wá rò wípé ẹni yẹn o ní láti gbógun tí kò bá tiẹ̀ jẹ́. Ó dẹ̀ rò wípé o máa rí mú jẹ. Ó dẹ̀ rò wípé bí wọ́n ti ń ṣe téèyàn ń gé èèyàn láyé, téèyàn ń rí oore àjẹdọjọ́ alẹ́ gbà nìyẹn. O ò rò ní ìṣẹ́jú kan, gbogbo oore tó ti wá rí yálà lọ́dọ̀ ẹni yẹn àti ibi tó ti connect ẹ mọ́, ní ìṣẹ́jú kan ọ̀run lè gba gbogbo ẹ̀ dànù. Ọ̀nà wo ló máa fi gbà dànù? Àṣírí nìyẹn. Kí ni gbogbo atótónu mi? Ẹ jẹ́ ká máa mọ oore, ẹ jẹ́ ká máa mọ oore. Kò jẹ́ dandan kó wá fún ọ̀dọ̀ èèyàn kan, kó lọ sọ́dọ̀ èèyàn kan àbí ó close mọ́yàn wípé gbogbo bùkátà o ní láti gbé. No, ẹ má jẹ́ ká máa fi ìyẹn dá ìjà sílẹ̀, ká fi ìyẹn dájà sílẹ̀ láàrin Pasuma àti Òṣùpá. Tí Parí Olódó bá nídìí oore tí Òṣùpá ṣe, tí Parí Olódó dẹ̀ jẹ́ èèyàn Pasuma, ṣebí Parí Olódó náà ló ti sọ pé èèyàn Òṣùpá lòun náà, so ó nídìí oore at that time. Oore yẹn ò wá látọ̀dọ̀ Pasuma nìyẹn. Òṣùpá ni Ọlọ́run gba oore yẹn lọ́wọ́ ẹ̀ tó rán pé kó ṣe fún un. Ṣé yẹn ti wá dìjà ni? Ṣó easy láti ṣoore? Àkàìmọye ènìyàn nílé ayé tí Ọlọ́run kẹ́, tó bless yànfùnyànfùn, tó ní ànító àti àníṣẹ́kù, ṣùgbọ́n tí Ọlọ́run ò fún ní oore ṣe láyé, kò lè ṣoore bí ó ṣe ní nǹkan tó ní ní ayé, kò lè ṣoore bí orí aáyán báyìí, kò lè ṣe fún ọmọ ẹnìkejì, even at the point of death kò lè ṣe é. Ibẹ̀ láti rí àwọn aláìní tó jẹ́ wípé wọ́n kò bájú, wọ́n kò bára ni, kò sí nínú kò sí kò sí yẹn, á tún ìmàtiraka, ó tún máa máa ṣoore ń bẹ̀. Ilé ayé ó jìn ju bá ṣe lérò lọ. Tó Àgbàlá Gabriel, àtúnfi àsìkò yìí dúpẹ́ lọ́wọ́ yín fún oore tó yẹ Ọlọ́run gbà tọwọ́ yín ṣe sí inú ayé Parí Olódó. Kò ní ṣòpin o, ẹ ẹ ní ṣoore dáràn o mọ́ anointing sà. Ẹ Pasuma, bàbá Pasuma, wàláì olóore nìyín o. Àwọn èèyàn fọn rere yín níta o, polóore nìyín. Pasuma nìyẹn. Òṣùpá Saheed Saridon Papa, àwọn èèyàn fọn rere yín at the same time, polóore àtàláàánú nìyín. Ẹ máa ṣoore yín lọ ẹ̀yin méjèèjì. Ògo yín ò ní wọmi o, ìràwọ̀ yín ò ní kú. Tó rọra ṣe, rọra ṣe o, ẹni bá wù tó fẹ́ ṣàṣọre, rọra ṣe, rọra ṣe o, ẹni bá wù tó bá fẹ́ ṣoore. Oore tí ìwọ àtẹ̀mí máa ṣe tá mú wa lọ sínú kòtò lójijì, tá sọ wá dèrò ẹ̀yìn, tá bayé wa jẹ́, gbogbo ẹni tá máa ṣoore náà fún tá di ogun sínú ayé wa, tá sọ̀rọ̀ ẹ̀ di òróòró náà ẹran, lórúkọ Jésù, Ọlọ́run ní darí ẹni bẹ́ẹ̀ sí ọ̀dọ̀ ìwọ àti èmi, á darí ẹ̀gbà bòmí, a ò ní ṣoore ṣe o. Kí lẹ ní mo sọ? Tó ẹ̀yin èèyàn mi, ǹjẹ́ yìí náà ní experience? Ǹjẹ́ kí lẹ rí sọ sí ọ̀rọ̀ tó wà lẹ̀ ike kí wọ́n má dájà láàrin onífújì méjì again? Bá mi drop comment ẹ̀. Kí làwọn nǹkan tó mọ̀ nínú case tí mo sọ kékeré tí mi tí sọ? Bá mi drop ẹ̀ under comment section ní under video yìí. Má sì gbàgbé láti bá mi subscribe sórí YouTube channel mi. Tó o bá bá mi subscribe, wetin you gain? I need you. Support my work, support my brand. Gbogbo ẹ̀yin tẹ́jẹ̀ tí bá mi support pátápátá, kudos to you. God bless you. Ire o.